Hello everyone, welcome to Toyeen Talks. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ ká ìjà rẹ, the man no go touch ground. Mo ní à má bínú, ẹ máa gbọ́ ọgbọ́n kan tí ìyá ẹ̀ ṣe tí ó record mi bá ń delete ẹ̀ voice náà seven ni níbo wà bẹ́ẹ̀ jẹ́ kí n délé, mo wà bẹ́ẹ̀ jẹ́ kí n délé. Wọ́n ṣe wà ń fi iṣẹ́ wọ́n lórí aláì, ẹ ṣe wà ń fi iṣẹ́, ẹ má máa lọ wàhálà yìí pọ̀, ibi iṣẹ́ náà wà o. Ẹ ní kí màmá yìí sọ bá ń delete, ọmọ yẹn wá ń delete nǹkan tó ń send yẹn. Ṣé mọ̀ pé wọ́n wá ń delete, ó lé mi. Mistake tẹ̀yàn èèyàn máa ṣe, tẹ́ bá send nǹkan séèyàn tí ẹ fẹ́ yẹ kẹ́ni yẹn ṣe, ẹ má delete, ẹ má delete ẹ bẹ́ẹ̀, ẹ delete all. Ṣó ti yé? So that ẹni yẹn bò tó bá yẹ pé iPhone ló ń lò, wọ́n máa rí padà. Níbo lẹ rí fìlà kérúbù àti Séráfù? Kò ń ṣe fìlà bonnet tí mò ń ara bonnet ni, mo ṣe fìlà ẹ̀rí ni, bonnet ni. Ọmọ kérúbù àti Séráfù náà ní mi náà bọ̀, kò ń ṣe fìlà ṣọ́ọ̀ṣì rere, bonnet lásán ni. So ṣé ti rí? So elítù tí òun ò mọ̀ ní pígbà tó wà níbẹ̀ yẹn, àwọn ẹlòmíì ṣojú ayé fún ẹ, ọ̀pọ̀ tí ẹ ṣojú ayé yẹn, ó yẹ kó kí wọn. Ẹlòmíì ò dẹ̀ ṣojú ayé, fi wọ́n sílẹ̀. Èmi mọ̀ pé o ti dé báyìí, o máa ṣe part 1 to 1,000 fún wọn. Eléyìí tó wá ń fi kanra mọ́ ìyọba ńlá, ìwọ ló yẹ kí ọba ńlá fi kanra mọ́ ẹ o. Aláìṣ aláì. Eléyìí tí àlùrà péjì jáde tó wá fi kanra mọ́ àlùfún ní péjì, àlùfún àlùrà péjì ò jẹ̀bi o. Those of people abroad should come back to Nigeria. Kò jẹ̀bi o. Ibi tó wọ́n kàn fi rí pé yẹn jẹ̀bi ni pé wọ́n náà fẹ́ patronize ẹ̀ fún page. Now ó wá sọ pé page owó star tí wọ́n gbà, wípé ṣe wọ́n gbọ́wọ́ star, àwọn fans wọn ló fún wọn sà, kò ń ṣe fans ẹni tó fún wọn page, òun ló ní star yẹn. Àmọ́ rẹ̀ don't record mama èmi kẹ̀ wọ́n tiẹ̀ hàn pè mí, wọ́n send voice ni, ìṣọ́ máa ń record èèyàn ni, ṣùgbọ́n ẹ̀ send voice ni nígbà tí kémi àti yín fẹ́ pera wa. Ah ah, she come online to blackmail Nigeria pé ẹ̀ na they take bribe, they are waiting for your next. Wọ́n ti bá kọ́ọ̀tì bẹ̀yẹn. Ó ní ẹlẹ́rẹ̀gbẹ́ police station, ó náà fún ọ lẹ́ńfílòpù lọ sùwà. Ara kan tá à ń sọ náà lélẹ̀, tó bá ohun ojú bá rí, ẹnu ò gbọ́dọ̀ sọ. Àwọn nǹkan kan wà tá máa má jẹ́ kí ó yẹ kí wọ́n ṣe kẹ́ ẹ lára ló fẹ́ sàn kankan. Ó ní ẹlẹ́rẹ̀gbẹ́ police station, ó ní wọ́n gba bribe, wọ́n gba envelope, wọ́n ṣe detain ẹ̀. Tó bá ti padà sí Naija, kẹtùjọ máa lọ sọ, torí àfikún má rí e ni wọn ò ní sọ fún àbí wọn lè ti gbé àwọn tó blackmail yìí. Ara nǹkan tá à ń sọ náà nìyẹn. Ṣókí ní Nàìjíríà, èlò náà fún àwọn ọlọ́pàá tí ìwọ gan lè ó ní wọ́n wá ń dínà dúró, pọ́n fẹ́ gba euro, wọ́n fẹ́ gba dọ́là, because wọ́n yọ̀ sí ẹ lọ́rùn ni. Wọ́n ti rí ẹ pé ó tóbi, wàá gbówó dé bẹ̀kú ẹ bó ṣe rí yẹ, owó náà wọ́n yọ̀ sí ẹ lọ́rùn ní wàláì. Ìwọ náà tó ìgbà wọ́n á rò pé wàá wá lọ lọ́fẹ̀ẹ́. Wọ́n á dínà dúró airport lásán. Tabadé airport, wọ́n ń béèrè náírà lọ́wọ́ wa. Àyẹ fún wa euro, ẹ fún wa dọ́là. Dọ́là náà máa ń béèrè ní airport níbi Nigeria airport. Wọ́n béèrè náírà. Ṣáwọn yẹn náà bribe náà ni wọ́n fẹ́ bẹ́ẹ̀ títí wọlé. Wọ́n ti ṣe fún mi rí. Euro náà máa, dọ́là náà máa béèrè. Madam, dọ́là ní kẹ́ fún wa o. Mo 2,000 shekels. Ok, eléyìí tí mo wá yìí sìn, 4,000, gbogbo bíi 7,000 ní náírà tí anákù inú báàgì náà. Ọmọ yẹn ti mi ní àtẹ̀túná náírà kù bá tí mo ní kọ́ má jẹ́ kán ṣẹ́kù náírà sínú báàgì wa. You make them cry for Nigeria ni. They get free care and your needed body fún 7,000, 7,200 lówó tó ṣẹ́kù tó tún bá wa débi. Mo dẹ̀ dábàá pé kàtẹ́ má nà ọ́, torí ìgbà tí wọ́n fẹ́ change náírà nígbà yẹn, bíi 10,000 lówó ta mú wá ní last 2 years tó fẹ́ change, tá a rò pé bóyá a máa ní road náírà náà. Mi ìdẹ̀ tí lọ Nàìjà. Ṣé mo bèrè òun pé tá bá ti ń lọ, èmi náà mo padà lọ́nà tọ́nà máa change èmi dẹ̀rù pé bíi 10,000 má wà lọ́wọ́ wa, ṣáà wá sọ 10,000 ni. Eléyìí gan mo dábàá ẹ̀ ká má tiẹ̀ kówó wá, a sì rí 7,200 nínú gbogbo báàgì wa. Mo gba tí mo lọlé, mo ṣàṣì ní náírà. Mo fún àwọn people yẹn ní 2,000. Ẹni kí ló sọ? Ó ní, "Madam, eléyìí kọ́ lówó wa o, ẹ fún wa ní euro nínú purse yín."
Mo ní bọ̀, mo ní náírà náà, ẹ gbà. Èló ní 2,000? Ṣé 2,000 lẹ́yìn fi ń jẹun lọ́hùn ni? Ẹ lọ ṣé ó sì mo fẹ́ jẹun, mo fẹ́ fún yín ni. So tí wọ́n bá yọ̀ sí ẹ lọ́rùn, èmi ó rí pé mo ti bẹ́ẹ̀ yí, ó yọ̀ sí ẹ lọ́rùn ni, nítorí ó ṣẹ̀ṣẹ̀ bọ́ọ̀lù nǹkan, wọ́n tún fi kan hí ẹ, ó dẹ̀ tún bẹ́ẹ̀ dẹ̀ rí, ó ló fẹ́ máa lọ bẹ̀. Àwọn èèyàn ní sọ fún sórí àwọn nǹkan kan wà tí sórí sọ̀rọ̀sọ̀rọ̀ ni wá. Dákun, má jẹ́ ká sọ̀rọ̀ sọ, torí ẹni òròfo ló ń pa òròfo, ẹnu tàwa ò ní pa wá. Sórí ọ̀rọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká máa mọ nǹkan tá a bá fẹ́ sọ lórí ayélujára. Ayé o, àwọn ọlọ́pàá Nàìjíríà, wọn ò fi blackmail ṣe blackmail. Ó bá blackmail, wọ́n ń gbé ẹ lọ́nu. Eh? Maybe bad, I will show àṣege wàhálà ilẹ̀ ṣó wa. Ó ti yé yín. Wọ́n ṣe gbogbo nǹkan lójú gbogbo ní gbogbo nǹkan tójú bá rí kọ́lẹ̀ ló máa sọ. Ó ní òun ọlọ́pàá ẹlẹ́rẹ̀ ọ̀ fún wọn ti gé bẹ̀ yẹn tọ́jú gbogbo má jẹ́ mo delete ẹ̀, wọ́n ti bẹ́ẹ̀ gbé, wọ́n ti send ẹ̀ fún wọn, wọ́n ti lọ sọ́jú tó ló lè má títí December wá ṣàlọ́. Ó ti sórí ibi tá a bá ti a kì í máa yàgbẹ́ sí a sórí ibi tá a bá mọ̀ pa fẹ́ máa lọ, a kì í bá bẹ̀ jẹ́. Tó sì mọ̀ pé ní ìsọ fẹ́ máa lọ bẹ̀ yẹn, ó tún fẹ́ máa lọ bẹ̀ yẹn. Ó there is a limit tó nǹkan tó lè sọ. Ìwọ náà ó sọ nǹkan kan, ó ní nǹkan tó fi mú ẹni pé wọ́n lọ bú àwọn kíní kan politics àbí kíní kan, because ó ní àwọn political talk. Wọ́n á níbo náà ti rí àmọ́ rí. Good evening, my beautiful lady Adégbàmí, mo rí yín jàre. Ìgbẹ́ gburugburu on court day for náà. Ṣó ti yẹ? Ṣó lóun nǹkan tá a bá fẹ́ sọ láyé yìí, ẹ jẹ́ ká máa mọ̀ ń sọ. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ má jẹ́ ká rí i pé àwọn èèyàn ń wò wá, àwa ti dàbí ọba àti rí wa. You are doing well, you are not, you are not okay. So ó gbọ́ pé wá ń threaten yẹn bá ńlá ń threaten ni. Ta ló tún búlẹ̀ kan ló bú Ìyá Ìbàdàn? Ìyá Ìbàdàn sọ fún ẹ pé òun ò bá má dà sí, àwọn wá support president àwọn ni, which is Ìyá Ọba ńlá. Now ó dẹ̀ ti mú sí wọn mọ́. Ìyá Ìbàdàn dẹ̀ ti sọ lé ní pé ẹ bá tẹ love and like. Ṣé ẹ flag ni? Ẹ má flag mi. Kí ló dé? Àmọ́ orílẹ̀ yìí mi bu yín. Comedy mò ń ṣe, mo ò bu yín. Kí mi ẹ bu yín fún? Mi ò bu yín, mi ò bu yín, mi ò búyàn bẹ́ẹ̀ yẹn. Ẹ àní mo love gbogbo yín aláìṣ, mi búyàn. Ẹ bu yín, ẹ má bá tẹ love and like. Kò sí kankan ẹ gbà kankan bẹ́ẹ̀ kò wá pí. Ẹ bá tẹ love and like, kò yọ orúkọ yín. Mi ì rí ẹ̀yin tẹ̀ǹtẹ̀. So ẹ máa yín tẹ́ máa ń bẹ̀rù pé ah, mi ìfẹ́ tẹ̀ nǹkan kan, mi ìfẹ́ kán mú mi wọ́n. Love and like wọn ní mú yín. Comment mo sọ pé ẹ lè máa mú kẹ́yìn tẹ́ sọ pé ah, àmọ̀lẹ́ àbá máa comment, òun ẹ má comment, ẹ lè máa tẹ love and like. I said it that Nigeria police should not take bribe for her because she will make back to UK and blackmail them. See it up ní o ẹ sọ bẹ́ẹ̀ lóòótọ́. Wọ́n sọ bẹ́ẹ̀, mẹ́níkà sọ bẹ́ẹ̀ lóòótọ́. Comedy mama Adesanya Babs mímí nìyẹn. Your ọ̀rẹ́ will never change. Fraka is in Nadia aláì. Wọn ò ní change. Wọn ò ní change. Wọn ò ní change. Mi ìrírú ẹ̀ rí. Ó sọ pé ó gbé pè sílẹ̀ pé gbogbo ẹni tó bá sọ pé wọ́n ló rán àlùjò jáde, èpè ọmọ yìí náà ni. Ṣùgbọ́n ní ẹ̀la aláṣọ kan òṣèré tí omi ni. Ẹ̀yin orí èpè ṣe ń ti bí ni. Kí ló tó fi jẹ́ pé èpè ìpè yìí náà lè pé ọmọ lẹ máa fi ń ṣépè ni? Kí ló kó ẹ wọ́n lè fi ẹ ṣépè ní ọmọ lọ́mọ lẹ máa sọ pé ẹ ní jèrè ọmọ. Mi mọ ọkọ tó máa ṣe yín pẹ̀lú ọmọ lóṣì ẹ ti ṣe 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 ẹ. Tó bá jẹ́ pé ìwọ ò lọ sọ pé political wàá lọlé lọ́jọ́ yẹn, wàá lọlé. Ṣáwọn pé mo sọ lọ́jọ́ yẹn, mo ní wàhálà political ó mọ, ó dàbí pé àwọn tó tiẹ̀ wọ́n á bẹ̀ gan too nice. Ó sọ pé bàbá wa Tinubu, ẹ ṣe. Bàbá Tinubu kankan ṣe kankan fún yẹn o, má gbé wọn mọ́ra o. I remember you said it. She does not have good mother. Is obvious. 7 days in cell and your mother still watching you running your mouth. Ìyá Ìbàdàn does not get involved until her team started updating for her. Yes, Ìyá Ìbàdàn dẹ̀ lọ sí kinní yẹn, ó dẹ̀ ní à mi ò wá síbí o, nítorí kinní ni o. Ọ̀yọ́ bẹ̀rẹ̀ sí ní omi níkùn, omi níkùn, omi níkùn, omi àgbè, omi àgbè, torí pé ẹni kí ó tán fi update fún wọn. Ṣé rántí pé Ìyá Ìbàdàn àti ọba ńlá wà ní Radisson Blu? Ṣé rántí? She never show her face on her show until she recover from malaria and Alagbon mosquito bite.
Fear of Alágbọ̀n, I don't understand. Kò wọ́n kò lọ, ó ní òun ò lọ sálágbọ̀n, ó ní rọ́nà pa, ó lóòtẹ́ẹ̀lì òun wà throughout. Ìwọ tó yẹ pé ìwọ tá rẹ̀ ò balẹ̀, ìwọ tá rẹ̀ ò kí ń balẹ̀, ká ní pé wọn ò mú ẹ ní on the first yẹn ni, wàhálà ó máa ṣe show bẹ́ẹ̀ lára ẹ ṣe balẹ̀ tó ni. Ìwọ tá rẹ̀ ò balẹ̀, má máa parọ́ fáwọn ń bì. Èmi ò máa, èmi ṣàwà nẹ̀jà ṣé orí èmi kì í máa parọ́, orí èmi kì í parọ́. Owó ṣáájú mi lọ nẹ̀jà, ìgbà tán dẹ̀ release ẹ, ó ní kó máa lọ. Ẹ dẹ̀ ní case ní ṣé má ṣe kan lẹ́tí ó ló fẹ́ lọ jẹ oyè. Ó ní ibi tó dẹ̀ ti fẹ́ lọ jẹ oyè, wọn lè bully wọn, wọn tó bẹ́ẹ̀, wọn lè súnmọ́ bẹ́ẹ̀. Babes, ọ̀rẹ́ mi, ojú mi dáadáa. Òkété, you are so dumb, so you want people to support you. Ọlọ́run. Ìyá Ìbàdàn went to dinner in Radisson. Yes, is Dorcas back in the UK? Ọlá Olúwa, èdè lọ sórí iṣẹ́ àti ẹ̀. A ní ẹ ṣáà gbọ́ pé olùta page, olùra page làwa ń treat ń bí báyìí. Olùfún ní page. Ọ̀rọ̀ olùfún ní báyìí. Níkọ̀ tẹ́ bá ti bá lẹ́nu báyìí. Ẹ ti dé pẹ̀lú òyìnbó yín, ẹ lé lọ́rọ̀ ẹ̀mí lọ, ọ̀rẹ́ mi tẹ́lẹ̀ lọ́jọ́ ọmọ odó, ẹ̀yin lẹ́lẹ́ lọ o. Olùfún ní page, olùra page. Èmi ò ní fẹnu sọ, ẹ̀yin comment section ẹ lè sọ. I am responsive, ó ti yé yín. But she's number one and dispute liar of Facebook àmọ́gọ̀. Ìmọ̀dá yẹn lóhùn, ìmọ̀dá wọn lóhùn, ìmọ̀dá wọn. Ó ní pé ẹ̀hẹ́n, ó ní one thing tí wò like lára àwọn èèyàn ni pé ìgbà tí wọ́n wà ń bẹ̀, àwọn èèyàn ń gbóúnjẹ wá, àwọn èèyàn update fún ẹ, àwọn èèyàn wọ́n wà disappointed lọ́wọ́ èèyàn, kí ló fẹ́ kàn ṣe fún ẹ tẹ́lẹ̀? Tó bá jẹ́ pé ìwọ lèèyàn kan wà ní kíní bẹ́ẹ̀ yẹn, ẹyẹyẹ ló máa fi wọ́n ṣe. Mímọ̀ nǹkan tó lè ṣe. Ah, wọ́n á ti gbọ́ ọ, ẹgbẹ́ ó ti gbàgbé ohun ẹ máa máa hàn ní orí omi la fẹ́ jẹ oyè. Ó ní kò sí anybody tó máa fẹ́ bully oyè tó fẹ́ jẹ, àfi tó bá pé wò tí bully èèyàn kan rí. Èmi bí mi ṣe wà, èmi ní bully ẹ̀, ṣe mọ̀ pé ò bully èmi òjòyè èmi tí jìyẹ yí àmọ̀rí bá dẹ̀ máa dọ̀la, mo lè di èmi náà lè di yèyé àmọ̀rí òkan ayé. Ṣe mọ̀ kémi ò bú anybody tó bá jẹ yèyé, ìwọ ló lọ yèyé àmọ̀rí. Dáhùn jọ, is she back to the UK, yes or no? Àwọn èèyàn ti dá yín lóhùn. Why do you want Àmọ̀rí Ọláolúwa to answer you? Me, I don't know. Maybe she's back o, I will not lie. I don't know. Me, I don't know. I don't know. Maybe she's back or she's not back. I don't know. Ah, I don't know. Wàá máa gbọ́ ẹlẹ́wọ̀n Ọlọ́run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nìyẹn pa ẹlẹ́wọ̀n, ẹlẹ́wọ̀n, ẹlẹ́wọ̀n náà ti mú wọn o. Wọn náà ti wọ́n ní kí lè jẹ́ léèrè ló lè jáde láàárọ̀. Kí ni làwọn ń jẹ́ bí o? Wo wọ́n ní lè mí mú o. Kí ló mú ẹlẹ́wọ̀n? Ó ní mo ṣe máa ń rẹ́ nìkan báyìí. Ó dẹ̀ mọ pepper dem burúkú yìí ṣe. Ó mọ pepper dem burúkú yìí ṣe. Kò sí ẹni tó mọ pepper dem tọjọ́ mọ yẹn mi tí rí láyé yìí. Gbogbo àwọn yòókù follow ẹ̀ lórí pepper dem ni. Ọlọ́run fún ní ẹ̀bùn pepper dem. Àwọn lè ti jáde láàárọ̀. Àmọ́ ọ̀rọ̀ bíi ní Ọ̀yọ́, àmọ̀ràn bíi ní Ọ̀yọ́. Ẹ má tẹ̀lé Olúwa lóhùn. But she claimed that she's only Olamide Alada do come to Alagbon to give her food and water. Àti sá ẹlẹ́wọ̀n, ẹ̀yin ẹlẹ́wọ̀n bó lẹ́wà. Ó lè lọ wọ, ó lè bẹ̀rẹ̀ sí sọ pé aṣọ wo lẹ́wọ̀ lẹ́nìí, aṣọ wo lẹ́wọ̀ lọ́wọ́ ọmọ tí mo máa kọ́, aṣọ blue ni, aṣọ red ni. Ìyàmọ̀ rí ṣe bó a máa kọ́ aṣọ blue ni, aṣọ. Ó lè ti lọ gbé aṣọ kan jáde wá, kó ní kọ́kọ́ nọ́mbà sẹ́yìn ẹ̀, nọ́mbà kí ló mú, nọ́mbà 4, nọ́mbà 4, ọmọ máa blog up. Ah, àgàgà kó lọ jẹ́ ọ̀tẹ̀ ẹ̀ ni wọ́n mú síbẹ̀ yéé. Ọdún ẹ̀ mo ti kọ́ pepper dem, pepper dem, pepper dem, àmọ̀rí pepper dem, pepper dem ooo. Kí ló dé lẹ́ni tó ń ṣe ṣáà tó ń ṣe báyìí? Kí ló dé? Mo like swag ẹ lẹ́ni. Kí ló dé tó ń ṣe báyìí? Ẹ̀yin ẹ̀yin ẹjẹ́ lọ bá mi ṣẹ́kọ̀ọ́ ọ̀rẹ́ mi wò, mi ò fẹ́ wàhálà o. Ṣebí ọ̀rẹ́ rẹ ni òkété ọ̀fọ̀ ẹ, ọ̀rẹ́ mi ni. Ẹ̀yin ẹ̀yin ẹ bá mi lọ check ẹ, ẹ rí i pé shirt ẹ̀ lẹ́nìí ṣé ló ṣe báyìí? Ẹ Ẹ notice kìíní yẹn bẹ́ẹ̀. Mo sọ fún ọ pé kí ló tó fi ń ṣe bẹ́ẹ̀? Kí ló tó fi ṣe bẹ́ẹ̀? Eléyìí tí gbogbo àwọn tó lọ tán tí wọn ráyè ya fọ́tò yẹn, á ya fọ́tò. Ah, Ọlọ́run o, ọmọ yẹn smart débi pé gbogbo èyí tí ó gbọ́n lọ tán ní fọ́tò yà yẹn, á gbé fọ́tò jáde ṣá. Tí ó bó ṣe wà lálágbọ̀n yẹn, á rànyàn kan lọ kán lọ ya fọ́tò ẹni yẹn lálágbọ̀n wa, tá a máa bẹ̀ sọ pé ó wà lọ́wọ́ wa, ayé èèyàn ṣó tán wọn náà wọn ò mú wọn. Ò tí mọ̀ pé depression ti wà, ò tí mọ̀ pé kí tó fi ṣe báyìí. Ẹ lọ wo show yẹn. Ah, is she pregnant? She need therapy. Ó need ẹ̀. Àwọn please give us àlùtà page location. Ice bestie ọ̀ràn bestie mi ni, bestie mi. Orúkọ ẹ ti ṣe yìí sin àlùfún ní page ni. Ọláolúwa àlùfún ní page ni. Ẹ yọ orúkọ yẹn kúrò mi. Àlùfún ní page ni, kò ń ṣe irú yìí. Àlùfún ní page lórí ibi àlùfún ní page. Àmọ́ rí ọ̀rẹ́ rẹ pa, ọ̀rẹ́ rẹ pa fó irọ́, irọ́ gbígbóná. Owó ẹni ló ọwọ́ ọ̀rẹ́ mi ló wà. Ẹ̀hẹ́n, fear of alágbọ̀n ni àmọ̀rí ọ̀rẹ́ mi. Ẹ̀hẹ́n, kí ló dé tó fi ṣe báyìí? Ọ̀rẹ́ mi, ẹ̀yin tẹ́ bá mọ̀, èmi ò mọ̀, èmi mọ̀, èmi kọ ọ̀rẹ́ orí bí ni, kò ń ṣọ̀rẹ́ mi tí mo lè ti máa ń bá sọ̀rọ̀. Ẹ má jẹ́ is a lie. There is a picture of but can't be displayed because of court. Okay, it's part of kí lẹ kọ yìí, analysis in depression. If care is not taken, she can run mad. Ah, kó má run mad o. Eh? Ó parọ́ kó ẹ́, ó ń ṣe bí oníwàrápá ẹ lọ wo ṣáàtì yẹn, ó ṣe báyìí. Ẹbí tẹ̀ tí wọ́n kọ́ bá mi gbà tí mo join ẹ̀, mo ní kí ló dé tó fi ṣe bẹ́ẹ̀? Ẹ́ ó ti fi abẹ́rẹ́ jáwé kun ránkún. Olórí yẹn lọ sùn, ó ti fi abẹ́rẹ́ jáwé jù ránkún tara rẹ̀. Comedy ni o, but no, ẹ mọ̀ kí tí n bá ti ṣàánú èdè depression ẹ̀ ọ̀nà àgbọ̀ yellow fever syndrome ló wọrí ẹ̀ ọ̀ syndrome ẹ̀ ọ̀ kí ló tó fi ṣe bẹ́ẹ̀? Ṣé òun ló ń ṣe bẹ́ẹ̀ ni? Ṣé òun ló ń ṣe báyìí? Oh, Àdàbí Promax, kí ló ń ṣe yín bolo? Àdàbí Promax bí ó sí. She needs to go off social media. She's losing it. She is mentally fit. She's not mentally fit again. Oh, she's on colos. Oh, èyí èèyàn tẹ́ mo rí tẹ́ ń wo mi tẹ́jọ́ rẹ̀, ọ̀rẹ́ mi ni, ṣùgbọ́n mi ò lè bá sọ̀rọ̀. Ṣe mọ̀ pé à kí ń sọ̀rọ̀? Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹni pé kó fún rẹ̀ nísinmi. Ṣówó yìí ni ó máa dé. Ẹni kó fún rẹ̀ nísinmi. She need therapy. Ó ní ìdẹ̀ because ṣe rí ibi tó mú lọ yẹn. Ẹ jẹ́ nǹkan sọ fún yín. Ẹ wọ ọwọ́ mi, ẹ ti di ẹ ṣáà rí pé mi lọ bí iṣẹ́ lánàá, ẹ pé mi lọ bí iṣẹ́ lánàá, because tá a bá ti lọ Nàìjíríà bẹ́ẹ̀ yẹn, tí bá ti dé, general test, everything tí mi ṣe máa ṣe nìyẹn. Ọ̀làǹsìn tó bá di 2 ní ení 2 ni mo close. So tó bá tó di 4, wọn kíní kíní la massage la máa clinical la máa ó ní kíní kan jẹ́ orúkọ wo la máa ń pè wọ́n. Mo ń bọ̀, orúkọ wo la máa ń pè wọ́n? Mo ń bọ̀, ẹ jẹ́ ń fi wọ̀nyí kẹ́ ẹ lè mọ orúkọ tá à ń pè wọ́n. Ẹ jẹ́ kẹ́yìn náà rí i pé ikọ̀ tèmi gbà èmi tí mo lọ Nàìjíríà. Mo ń bọ̀. Ẹ wo ṣẹ́ẹ̀rì, ẹ máa ẹ wò, mi fẹ́ jẹ́ kórúkọ mi yọ̀, but ẹ sì lè rí ṣá, ẹ sì lè rí. Ẹ wò, ẹ wò, ẹ jẹ́ kí n kà fún yín tẹ́ gbọ́ French. Wọ́n ní massage, posture reduction, functional mobilization positive. Ó ti yé yín? Òun mo ń ṣe, ṣó ti yé yín? Because tá bá ti lọ Nàìjíríà bẹ́ẹ̀ yẹn, ọ̀pọ̀ pé wọ́n gbé mi sínú alágbọ̀n nìyẹn o. Ṣó ti rí? Ṣó ti rí pépà dókítà lọ́wọ́ mi? Ṣó ti rí? Ọ̀pọ̀ pé wọ́n gbé mi sínú inú ilé alágbọ̀n nìyẹn o. Eh? Good evening, Amoro. Ṣó ti yé? No be today you wan make ṣe páyín ni.
Ah, Mario Facebook ni ibo ló máa fi mark sọ̀rọ̀ láyọ̀. I don't want Facebook to block me ni. The meaning of last comment ni wípé ọ̀rẹ́ ẹ̀ ti fẹ́ já wọ ọjà. Oh, kó má jà. You know she never experienced such in her life. Bẹ́ẹ̀ ni, Alágbọ̀n is not nice a place. Bẹ́ẹ̀ ni, the pain is been there for days. It's enough suffering for her. Bẹ́ẹ̀ ni, oh, Ọlọ́run, Ọlọ́run. Àmọ̀rí ọ̀rẹ́ mi, olùfún ní péjì lè fẹ́ gbé wa, ó ti fẹ́ gbé wa láńdíkàpù. Àwa ò fọ́. Olùfún ní péjì, bó ṣe ń ṣe yẹn mi ò, èèyàn tẹ́ bá mọ̀ rí, kò kí gbọ́ o, ẹ má dá lóhùn lágídí o. Ẹ fi okùn, ẹ fi wọ dọ́dọ̀ wọn, ẹ fi wọ dé kìíní, kò ní gbọ́ràn. Ó ní agídí. Ẹ fi okùn, ṣé bẹ́ẹ̀ ní okùn, kẹ́nìkan mú bí, kẹ́nìkan mú bí, kẹ́nìkan mú lẹ́sẹ̀. Ẹ jẹ́ kó máa ké bí ẹran ọmọ, ọmọ, ẹ wọ débẹ̀. Ọlọ́run ti gba ìsinmi àti ìfọ̀kànbalẹ̀ lọ́wọ́ ọ̀rẹ́ mi olùfún ní péjì. She need to see a mental doctor. She need it. Because ó ṣe báyìí lẹ́nu. Nǹkan kan wò pé kí ló tó fi ń ṣe bẹ́ẹ̀. Ìmọ̀ kọ́ rò pé bóyá ó ń ṣàkọ ni mo rí pé lè tí kò làkọ̀. Ẹ lọ́wọ́ ṣó yẹn. Nítorí Ọlọ́run o, Olúwa, Èdùmàrè má yẹ ká rógun alágbọ̀n o. Ah, fear of alágbọ̀n lélẹ́yìí o. Kò dé gbọ́ràn, kò yẹ kó tiẹ̀ jáde wá ṣe show mọ́. Mí ní kó má ṣe show o. Ṣó ti yé? But má jẹ́ kó jẹ́ ojoojúmọ́ báyìí. Ṣó ti gbọ́ ọ̀rẹ́ mi torí Ọlọ́run? Mo nífẹ̀ẹ́ o. Nífẹ̀ẹ́ àmọ̀rí ni o, kò ṣe ìfẹ́ comedy o. Lùkúlùkù, ọ̀, lùkúlùkù ni o. Lùkúlùkù yóò yọjú ọ̀rẹ́ mi jẹ nìyẹn. Ẹ mọ̀ pé lùkúlùkù máa ń yọjú jẹ. Lùkúlùkù máa ń yọjú ọ̀rẹ́ mi jẹ o. Má lọ gé ọ̀rẹ́ mi létí o, lùkúlùkù. Lórí lùkúlùkù máa ń gé ni nímú o. Ọ̀, Ọlọ́run àgbẹ̀. Òkú ní gbọ́ràn. Bàbá bẹ́ẹ̀ mímí tí bàbá tá bá bẹ̀ wí náà, ó máa bú wa náà ni. O ní mọ̀ pé advice gidi là ń fún ẹ. Bọ́nẹ̀tì yìí náà ní nǹkan àmọ̀rí. Wàhálà bọ́nẹ̀tì bú ni. Bọ́nẹ̀tì bú ni. Wọ́n lọ máa ń jẹ́ ká wá bọ́nẹ̀tì wa. She supposed to leave Facebook and not watch all that happened to her. She needs to go for holiday. Yeah, she need it. But kò ní gbọ́ràn. Ẹ jẹ́ ká kó lórí pèsè àti sọ tiwa tó. Ọlọ́run dẹ̀ ti rí àwa ta mi. Ó yá, gbé emotion kúrò lórí show yìí jáde. Àbí yírùn yìí. No one go to Alagbon and come out normal as real person again. Oh. Olórí ẹ wàhálà ẹ nice kódà. Ibẹ̀ èèyàn ní ló ń ṣe yín ló tẹ̀lé ṣe kan tó yẹ kẹ́ máa ṣe. Ẹ má ṣe bẹ́ẹ̀ náà. Ibẹ̀ èèyàn ní má ṣe bẹ́ẹ̀. Jẹ́ ká bọ́ sórí ọ̀rọ̀, ẹ jẹ́ ká kó lórí ọ̀rọ̀ because ó ti máa fún mi ní fear of Alagbon. You see the way Aluta page is talking. Ẹ jẹ́ ká ṣe Àǹtí Láyọ̀, which one be ẹ má worry, Àmọ̀rí ò ní advice sọnù. Fear of Alagbon. You see the way Aluta page is talking. Na Alagbon environment is disturbing her. Although I don't know that people can talk like this. I try my best to let you talk. I try my best. Eh? Wọ́n ti mix kòló mọ́ ẹ̀wà fún jẹ ní Alágbọ̀n. Bọ́ kí ló dé tó fi mix kòló mọ́ ẹ̀wà fún jẹ lálágbọ̀n? Alágbọ̀n, why are you people like this? Nígbà tí ọmọ yẹn fẹ́ bú olùrà péjì, ó change ohùn. Ṣé ìní tó yẹ kí ìwọ tó jẹ́ pé olùrà péjì lọ́wọ́ ẹ̀ customer ni. Ó ti gba olùrà péjì customer. Lẹ́yìn tó gba customer, ó wá jáde. Ó wá nítorí future reference. Nítorí ìwọ bímọ, nítorí ẹ̀ ni wọ́n ṣe jáde. Ó wá fẹ́ kọ̀ fún wọn pé níjọ́ mi, wọn ò gbọ́dọ̀ sọ nípa péjì yẹn mọ́. Péjì tó ń powó fún ẹ. Ẹ́ ká ní pé wọn ò sanwó péjì yẹn fún ẹ sí ó yàtọ̀. Ẹ́ péjì tó wọ́n gbọ́ fún ẹ. Péjì tó yẹ pé péjì yẹn gbogbo wa mọ bí péjì yẹn ṣe rí. Péjì tó jẹ́ pé àlùrà pé àlùrà péjì wọn ò lè lo péjì yẹn. Ó wá gbé email ara Amẹ́ríkà, ó gbé síbẹ̀. Ó ní what a effrontery, what an effrontery. Fọlá ló kù kí á pé òkú ìpalẹ̀mọ́ tiẹ̀ náà. Fọlá ló kó lákò palẹ̀mọ́ tiẹ̀ náà. What an effrontery. Ó dédé.
Yes, she cannot talk, but she remember say olùrà péjì ó sọ̀rọ̀ péjì. Ó ní ṣé ẹ̀rọ pàdé jáde ń bẹ̀ mọ́ ni? Ó ní kí ló ń rèdè nínú mind yín tí ẹ̀yin tí rò pàdé jáde àti jáde o. Nígbà tẹ́ wá jáde, wá fi wọ́n lajú ọ̀gẹ́ ẹ fi wọ́n Lálámídé was the one supplying the food to them while in detention. Oúnjẹ àwọn abirùn ló ń jẹ. Ẹ wo customer dáadáa náà lálẹ́ ó, customer dáadáa ni lálágbọ̀n ni wọ́n, àwọn customer dáadáa ni. Wọ́n wá ó ní kó tó ṣòun ni pé alùta péjì àmọ̀rí àbí tí orógbó mi ò tí. Ẹ jẹ́ kí n jẹ orógbó. Ṣé kí n jẹ orógbó ni? Ẹ jẹ́ kí n jẹ orógbó. Ẹ dúró láyọ̀ okú òun sí sọnù.
Ẹ jẹ́ lọ orógbó, orógbó. Orógbó dà.
Orógbó lélẹ́yìí, orógbó, orógbó. Ẹ jẹ́ ń bọ́ èpo ẹ̀. Orógbó tá a mú bọ̀ ní orógbó. Ṣé tí bá ti jẹ orógbó, ṣó máa clear ni? Má jẹ́ wọn clear. Má jẹ orógbó yìí, ṣó máa clear ni? Àmọ́ orí ti jẹ orógbó, mo jẹ orógbó. Wọ́n ti fún mi lórógbó jẹ. Ọ̀rẹ́ mi, kí ló dé náà? Mo ń gbá ẹ̀ mọ̀ pé mo ti jẹ orógbó. Orógbó kan láti tó gbèrègbè láéláé ọ̀fẹ́ kú. Orógbó gbẹ̀mí lè fún. Àmọ́ orógbó is involved. Ọláyé, orógbó is involved o. Ẹ̀yin ọ̀rẹ́ mi, orógbó rèé o. Mo fẹ́ clear ohùn mi ni mo ṣe ń jẹ orógbó. Mo fẹ́ clear ohùn mi, ohùn mi ọ̀la tó ti yé yín. Mo fẹ́ clear ohùn mi ni mo ṣe ń jẹ orógbó. Wọ́n ti gbé yín orógbó yìí bó ṣe wà yẹn. Orógbó Faransé àbí orógbó ti gbèrè, orógbó ti kí ló dé yìí? Ibi France ni mo wà, ibi France ni mo wà. Orógbó France ni màá jẹ bọ́ àti Nàìjíríà mo ti rà wá. Ìgbà tí mò ń bọ̀, mo rà ní mẹ́ta mélòó lára náà, mẹ́ta 200. Owó orógbó tí wọ́n o lánàá lánàá wàlẹ́ lánàá lánàá. Orógbó tí wọ́n o. Orógbó tẹ̀ ń wò yìí, ṣé mo pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ₦50 náà ta mẹ́ta ẹyọkan? Orógbó yìí 200 ní mọ́là mi ń ta. Ó wá ta mẹ́ta fún wa ní, mo ṣàrà mẹ́fà 500, mo ṣàrà ó ní 1,000, ó dàbí pé ara 12. Olórógbó ìsọnù, kí ló dé? Orógbó ìsọnù kọ́, aṣáàrà 12 ní no, ṣé 1,500 kọ́ lára 12? Mo ṣàrà tó pọ̀ tó ti yé yín.
Mo ti jorógbó o, ohùn mi ti là. Ẹni àmọ̀rí yóò bá kú, lámọ̀rí yóò bá kú, àmọ̀rí lèléyìí, àmọ̀rí lèléyìí. A ní kò sí style tá a lè jọ ṣe. Sórí irú style tó ṣe tó gbé fún mọ́ mi, tó wá sọ, tó wá ṣe, tó wá sọ mọ́ mi, mọ́ mi ṣe pé style tó lò fún yín mo lò fún yín sí. Ẹ má yẹ gbé yín mọ́ra o. Continue to orógbó ìsọnù. Orógbó ti di wàhálà lórí social media, ẹ gbọ́dọ̀ yọ orógbó. Wàá wà òkè, wàhálà mo ti wà òkè. Ẹ rí pé mo ti change, wàhálà mo ti change. Ẹ̀yin ọ̀rẹ́ mi ṣe bá ti change, we have changed. Ẹ̀hẹ́n. Mo wá rí onísọlẹ́nu kan, just put some France orógbó to your ọ̀rẹ́. Màá mo wá rí onísọlẹ́nu kan, ẹni yẹn ṣe fídíò, ẹni yẹn ṣe fídíò. Mo wá like ìbéèrè tí ẹni yẹn béèrè. Ẹ jẹ́ ká lọ sórí àwọn blackmail, àwọn tó ẹ ká sọ̀rọ̀ Lizzy Anjorin 5 minutes ká tó máa lọ continue. Why come dey talk like mama no network? Ọ̀rẹ́ mi, mo talk alura page ni, olùrà page là ń sọ̀rọ̀. Ṣé ká lọ sí àwọn blackmail, àwọn tó ń tí wọ́n ń ṣe kínní? Ṣe rí wọ́n ti táwọn èèyàn mọ̀ nípa ọ̀rọ̀ Fọlá Alhaji Lateef ni pé, ṣé rí tẹ́ bá ti ń dó okó kan, ẹ jọ Mopélọ́lá ń kọ́ wọ́n wà, wọ́n ṣe ṣó lánàá, wọ́n ṣe rí mo pé lọ́lá, ṣe rí mo pé lọ́lá, ọmọdé gbà àti gbà, ṣe rí mo. Àwọn diva ti sá lọ ní ti bú diva. Ṣe rí mo pé lọ́lá, Mo pé lọ láti ó ti sá lọ. Ó ń bu nǹkan tó bí nínú tí Sister Yinka ṣe ẹ̀ mọ́, nítorí pé wọ́n sọ pé tó bá jẹ́ pé Sister Mopé tẹ̀lé lọ sí Nàìjíríà, irú àdánwò tó rí yẹn kò ní rí. Kò dẹ̀ like kan dárúkọ Sister Mopé fún ọ̀dọ̀ òun. Nǹkan tí Sister Yinka dẹ̀ ń sọ, ó wá dáhùn, ó ní last year, ah, ọ̀rẹ́ mi ò parọ́ o, ṣó possible kọ́ ọlọ́pàá máa pè é kí Sister Mopé dẹ̀ sọ fún ẹ pé kò jẹ́ kọ́ wọn lọ sálágbọ̀n? Òde láti ẹdẹ láti abroad, ẹ̀yin méjì lọ́jà atarodo. Kí ló dé mi jẹ́ atarodo? Atarodo kẹ̀, ẹ má má jẹ́ ń jẹ́ atarodo ọ̀rẹ́ mi. Ẹ ṣó ẹ̀yin ọ̀rẹ́, ẹ̀yin èèyàn, ṣó possible ni? Ó sọ pé yẹn nígbà tí ẹ ní last year tó wá sí Sister Mopé, ó ní Sister Mopé wá sọ pé kó jẹ́ kẹ́ lọ sí Alágbọ̀n. Ọ̀rọ̀ yóò bá ti ṣẹlẹ̀ láti last year. Ta ló bú ní Alágbọ̀n ní last year tó wá? Matter yóò tí rí báyìí. Ìwọ àti àwọn Yorùbá ńlọjà Lizzy Anjorin tẹ̀lé ń ṣe tẹ́jọ́ ní kinní rè ẹ̀ẹ́jọ́ kinní yóò tiẹ̀ tí ó le, but kinní yóò ń ṣe nǹkan tó jẹ́ pé ká ní lọ́jọ́ yẹn lóòótọ́ ó lọ sí Alágbọ̀n, ṣùgbọ́n kó olùfẹ́ sáré ẹ̀rìn lọ. Ó wá sọ pé ìwọ gọgọ ló sọ fún pé kẹ́ má lọ sí Alágbọ̀n. Ẹjọ́ ẹgbọ́n, ṣó possible? Ó ní Sister Mopé ní pé kẹjọ kó possible. Ọ̀rẹ́ mi rò rọ̀wọ̀ nìyẹn. Mo èmi àti ẹjọ́ lọ ṣe party sí, àwa ṣe party tó wọn á ní kò jẹ́ ká lọ kí wọn lálágbọ̀n. Kí ló ń ṣe lálágbọ̀n? Ẹ fẹ́ lọ wàásù fún wọn bẹ́ẹ̀ ni. Ìgbà tó ṣe pé fẹ́ lọ wàásù fún wọn lálágbọ̀n, àwọn kankan wà tó jẹ́ pé téèyàn bá ti sọ, ẹ jẹ́ ká máa mọ nǹkan tá à ń sọ láyé yìí. Èmi ò láì ká máa parọ́ ṣe chat o. Comedy lèmi ṣe ń bí o, comedy ni o, comedy ni. Bí tá a ti ń ṣe comedy la rí pé Ìyá Àbàdàn wọ́n ti fẹ́ Layọ̀ Àárì. So bí a ti Ìyá Àbàdàn dẹ̀ ti ní Layọ̀ Àárì lọ́wọ́n fẹ́ báyìí. Ẹ kú ẹjọ́ ò lè máa ṣe nìkáì nìkáì tẹ́ bá máa ṣe ṣá, ẹ jẹ́ ká rí certificate nìkáì torí Ọlọ́run, torí èmi ò fẹ́ kẹ́ sọ pé ṣe nìkáì ká má rí certificate o. Èmi ò fẹ́ kẹ́ ṣe rí ẹ̀, èmi ò ṣáà like ṣe rí kíní kan dẹ̀ máa ń like ẹ̀yin speaker mi mọ̀ bóyá ẹ̀kọ́ like ẹ̀ ni o. Èmi ò like speaker àti speaker kan máa sọ pé ọkọ mi, ọkọ mi, because kíní ló bá àrùjọ débì kan. Ṣó ti yé yín? Àwọn nǹkan kan wà tó yẹ pé a máa ní láti stop. Lèmi máa stop ní lórí social media. Ṣé rí, tó bá ti wà nílé ọkọ, ìwọ kọ lórí social media mọ́, ẹ yé ṣe rí ọkọ ọkọ. Ṣó ti yé yín? Ẹ stop ẹ. Namesake is my friend, she's not your boyfriend. Go and find your ọ̀rẹ́ rẹ. Fi eré ọjọ́ mọ́ èmi ni àwọn aláràbù Facebook gbé arábù yẹn ti pọ̀ jù. Ṣó ti yé yín? Ṣé mo pé ó ní Alájà Lizzy ló bẹ́ẹ̀ dórí social media? Ó ní nǹkan tó ń wá látọ̀dọ̀ wọn, wọn ò rí fún ẹ. 50,000 wọn rí fún ẹ kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́. Ó bọ́ sọ́dọ̀ mọ́yìn mi. Ìgbà tó kó lọ́dọ̀ mọ́yìn mi, mọ́yìn mi sọ pé nǹkan tó ń táwọn lọ fi fún abirúfọ́ọ̀sì ní ṣó ni pé ó ní màmá màná màmá nàná fi orí ọ̀wọ́n wá wú má wá bí o. Èmi máa pè é ní mọ́yìn mi nà náà fìyà. Tó bá wá bí, máa sùn gorí ẹ̀ síwájú, torí èmi ọmọ yín lókèrè lèmi jẹ́ yín, sọmọ yín tó súnmọ́ yín. Ọ̀rẹ́ mi lókèrè ní gbogbo yín mo jẹ́ mi sọmọ yín tó ọ̀rẹ́ tó súnmọ́ gbogbo yín. Mi ò ṣọ̀rẹ́ kájọ ṣe lórí social media. Mi ì fẹ́, àní mi ò fẹ́ kí ìbàtàn ohun speaker kankan ṣọṣe. Ká ní sister àǹtí yẹn, ká ní pé wọn ò máa lọ bọ́mọ yẹn sọ̀rọ̀ ní kinní ni. Ẹ mọ̀ nǹkan tó sọ lé nìyẹn, ó tó kọ́ àwọn èèyàn rò pé àwọn èèyàn ń pe àǹtí ní alábòsí, alábòsí, alábòsí. Ó dẹ̀ sọ pé òun sọ bẹ́ẹ̀, òun fi ọwọ́ sọ̀yà pé òun àti ìjọ máa ń ṣàbòsí àwọn èèyàn, oríṣiríṣi àwọn èèyàn òun lẹ́wọ̀n àti ìjọ ń sọ. The same thing náà ni Queen Eje jáde sọ wípé òun àti ìjọ máa ń sọ̀rọ̀. The same thing lọmọ ọ̀rẹ́ mi tó wà ní Germany yẹn sọ wípé òun tẹ mọ̀ pé máa wọn àgbàtẹ send message wá sóhun. Ṣe rí àwọn kan wà tẹ máa ń bá sọ̀rọ̀ bí ọkàn yín ṣe iléeṣẹ́ bá wọn sọ, ṣe bẹ́ẹ̀ ṣáà máa ń bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀ lórí bíbá ẹ̀ bọ̀tọ̀ wọn tẹ bá ti rí pé wọ́n ti ń jà bíjà ti ń ṣẹlẹ̀, ẹ má bàa bá wọn sọ̀tọ̀, máa ń pè ní alábòsí, ẹ àbòsí yín ti pọ̀ jù, kíníkan kíníkan, ó rí dínkù yín. Ok, kẹ́ni kan sọ sí pé èèyàn kan sọ̀rọ̀ kan, mi mọ̀ bóyá mi àwọn kan sọ pé ẹnìyẹn ló sọ, ó ní ẹ̀ mọ olú ọmọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyá ọba ńlá ló mú yín wọ, ló mú yín mọ olú ọmọ. Ẹ kò padà lẹ́yìn, ẹ lọ kí ìṣara yín ṣẹṣẹṣẹṣẹṣẹ, ẹ bẹ̀rẹ̀ sí ń lọ sọ́dọ̀ olú ọmọ, ẹ bẹ̀rẹ̀ sí ń lọ party wọn, ẹ bẹ̀rẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní káàkiri. Ẹ dẹ̀ ti wá sọ níbí báyìí pé ẹ lọ́ọ́ pẹ́ ti ṣe show ni wípé kódà ọjọ́ yẹn gan lọ́rọ̀ wọn aṣíwájú blogger náà ló olú ọmọ gan sef, wípé olú ọmọ gan wò pé kí ló ṣẹlẹ̀, ẹ̀yin ò sí lára wọn mọ́ o, ẹ ẹ̀ sí lára wọn.
Àwọn yẹn dẹ̀ fi Olúọmọ ṣe matron ẹgbẹ́. Wọ́n fi Olúọmọ ṣe matron ẹgbẹ́. Ẹ̀yin ó dẹ̀ tún wá rí yín lọ́dọ̀ wọn káàkiri káàkiri káàkiri. No voice. Kí ló ń ṣe yín? No voice. Mo ní no voice wà. Mo fọwọ́ kan ní sí voice. Ẹ bá ní no voice, tó bá yẹ pé voice wà, máa block yín. Ẹ̀yin tẹ́ máa ń distract yín lílé. Tẹ́ bá tí voice bá wà ń bẹ̀, máa block yín. Tó bá díjọ́ mi ẹ̀ ní wá mọ́. Ọ̀rẹ́ mi forúkọ yẹn, ẹ ti máa sọ ti pé ẹ máa ń dì, ó dàbí pé wọ́n máa ń ràn yín wá sọ́dọ̀ mi. Ń bọ̀, ẹ jẹ́ ń lọ wo ara mi. Tí ẹ bá rí pé mò ń gbó ara mi. Ń bọ̀.
No voice.
No voice tẹ́ rí dà.
Kí ló ń ṣe yín? No voice. Mo ní no voice wà.
Èmi kọ́ mò ń sọ̀rọ̀ yìí.
Fọwọ́ kan ní sí voice. Ẹ bá ní no voice, tó bá yẹ pé voice wà, máa block yín. Ẹ̀yin tẹ́ máa ń distract yín lílé. Tẹ́ bá tí voice bá wà ń bẹ̀.
Ṣebí èmi ni mo sọ̀rọ̀, iṣẹ́ ẹ̀gbọ́n mi. Wẹ́dọ̀n ọ̀rẹ́ mi, mo ń kí yín jàre. Fọlọ́run ṣe ó yá, ẹ jẹ́ kí n bá nìyí fún show yìí fún 2 hours. After 2 hours, ẹ comment. Ṣe ní ẹ fẹ́ wá di ẹni pé mo ti ń sọ̀rọ̀, ẹ fẹ́ kí n sọ̀rọ̀ àǹtí yẹn mọ́ ni o. Ẹ fẹ́ wá detract mi kó mẹ́ pé no voice. Àǹtí Òbògò enter fracas, either she like it or not, she will enter, because èmi sì ẹ fẹ́ kán debunk nǹkan tọmọ yẹn sọ, because mo hate kí èèyàn sọ pé àwọn ọjọ́ ṣàbòsí. Kí nìyẹn? Mo like ẹ̀. Mi ṣe ọmọ kékeré tó yìí, mi ṣe ọmọ kékeré bẹ́ẹ̀ yẹn o. Ẹ má lọ fojú ọmọdé wò mí o. Aṣọ ẹ bọ̀rọ̀ abọ́ ẹlòmíì inú yín láṣọ. Ṣé mo jọ ojú mi jojú ọmọ 4 years? Ọ̀rẹ́ mi gan 40 years, mi tẹ́ mọ̀ pé ó ga o ló tóbi tó yẹn bọ̀, ó da náà, but try láti wá beauty tó bá ti máa tó lu èjì ru àbá ìbálò ṣe fẹ́ rí pàtó ti rí bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin náà, kí ló dé? Ẹ̀yin lánàá, ẹ̀yin lé níbi ẹ̀kọ́ àpọ̀mọ̀jẹ. Èmi náà wò pé pàtí yẹn wọn, ẹ̀yin àti màmí rẹ, ẹ̀yin àti mọ́yìn mi tẹ́ ẹ bẹ̀rẹ̀ mi, ẹ ń ṣe ìyá mi o, ẹ má lọ wá o. Desboy jàre, má dán ọ̀rẹ́ mi, ó fẹ́ dá àbá tiwa ni. Bọ́n ẹ máa ṣe nìyẹn. Ọ̀rẹ́ mi Fọlọ́runṣọ́ àkàn, wọ́n ṣàfẹ́ kí n rọ̀ wọ́n náà yìí sọ bẹ́ẹ̀, wọ́n fẹ́ kí n rọ̀ wọ́n ni. Fọlọ́runṣọ́, wọ́n fẹ́ kí n rọ̀ wọ́n ni. Ẹ̀mọ̀ kọ́mọ̀ kan máa wà tó máa ṣe wá sórí platform, àmọ́rí gbọ́dọ̀ dárúkọ Fọlọ́runṣọ́, Fọlọ́runṣọ́ Àkànkẹ́, Àkàndé, Àkàndé, Fọlọ́runṣọ́ Àkàndé. Mo ti dárúkọ yín, ó yá. Wọ́n máa like ẹ̀ kí ṣáà máa dárúkọ, kí n máa fún ọ látẹ̀ṣán bí ọmọdé, kí n máa fún ọ látẹ̀ṣán bí ọmọdé. Wọ́n like ẹ̀. Ẹ̀yin lánàá yìí lé níbi ẹkún àpọ̀mọ̀jẹ, ó yẹ kó rí bẹ́ẹ̀ náà. Ẹ stop ẹ̀. Bí ṣe like yín tó, ah, ó dùn mí gbà tí mo gbọ́rọ̀ yẹn. Ọlẹ́gbọ̀n kan tí òtò ṣe lé ní kò sí tó dùn mí, sọ́dọ̀ yẹn ló dùn mí. Mo bóyá sọ báyìí, one spirit n kò wá dáhùn sọ màmú ní kí n tún ní gbogbo eléyìí báyìí. Why tó tún ṣe mention àǹtí yìí jáde? Ẹ́ why tó fi mention? Why torúkọ yín tún ṣe jáde nínú kinní yìí sìn? Ẹ́ why torúkọ yín ṣe jáde tó wá sọ pé ẹjọ́ ń ṣàbòsí, ẹ ń sọ̀rọ̀ lọ́rọ̀, ẹ sọ̀rọ̀ lọ́rọ̀ jù? Òkè ó jọ gàdé, kò jọ gàtè, ṣe bí ẹ jáde pé ẹ àwọn kan pọ̀rọ̀ wọn kìíní, eléyìí náà tún kọ́ tún jẹ́ tún parọ́. Eléyìí náà ti parọ́. Mo fẹ́ bẹ́yìn èèyàn kan sọ̀rọ̀. Ṣe rí ẹ̀yin tí mo rí àwọn kan tó ṣe mí ní dárúkọ, because àwọn gbogbo ènìyàn mi tí àwọn kan ti wà nínú team, bóyá nǹkan kan ṣẹlẹ̀ nínú team yẹn, nǹkan kan, ìjà ń ṣẹlẹ̀ àbí nǹkan kan, ẹ take it easy gbogbo yín. Bí ẹkún àpá kan, bí ikún àpòkòjì, bí ẹkún àpọ̀kọ̀jẹ wọn lẹ́bẹ̀ẹ́ ni. Ẹ take it easy. Ṣẹ́rí, my friend, good evening. I don late for our call. Wa láìṣọ́ Ọlọ́run, ẹ ti late. Ṣẹ́rí, ẹ ti fìgbà kan jọ ṣe rí, ẹ ti fìgbà kan jọ ṣe. Ẹ jẹ́ kí n sọ kankan fún yín lénìí. Ṣẹ́rí, a máa ń gbà láì gbà. Ẹ mọ òyìnbó ẹ, a máa gbà láì gbà, a máa agree, a máa disagree, a máa ń gbà láì gbà. Tẹ bá ti jọ ṣe rí, tó wá tó àsìkò tí nǹkan tẹ́nì yẹn ń ṣe, ṣẹ́rí mi àtàwọn kan ti jọ ṣe lórí bíbà. Ìgbà tó tó ìgbà kan, nǹkan tí mò ń ṣe ò tẹ́ wọn lọ́rùn, wọ́n wà kágò ni. Mi ò déédéé rí wọn mọ́ lórí platform mi. Irú set àwọn ẹni yẹn, nǹkan tí mò ń ṣe ní moment yẹn náà like nǹkan tó fẹ́ kí n ṣe ni mi ò ṣe, because ó ti yé yín. Wọ́n ṣe kí ni wọ́n lọ. Ìgbà tí wọ́n dẹ̀ rí pé nǹkan tí mo ṣì ń ṣe, mo dúró lórí ẹ̀ bí oní Kristi àpáta yẹn mìíràn, mi ò yí padà lórí comedy mi. Mo dúró pa ni, mo dúró sórí comedy mi ni. Wọ́n ṣe kí ni, wọ́n tún padà lẹ́yọ kọ̀ọ̀kan, méjì, ẹyọ kọ̀ọ̀kan. Ọ̀hún update fún mi, èmi náà update fún wọn. Ṣé rí oríṣiríṣi àwọn èèyàn tó ti wà lórí social media tó ti lọ, ẹ tí ẹ ní mọ̀ pọ̀ ti jọ ṣe. Ṣé kí tẹ́ bá ti jọ ṣe, mímọ̀ pé nǹkan tẹ́ni yẹn ṣe ní moment yẹn bí yín nínú, àbí ó bí yín nínú, ó dàbí kẹrí kẹyìn ní bá jiná tù ní ṣe bí Ṣùgbọ́n ẹ máa rántí ọjọ́ kan, ó dẹ̀ bá speaker náà wí, ó bá àwọn tó máa ń comment, ó bẹ̀rẹ̀ tẹ́tí wà nínú team kan wí. Ṣé rí, ẹ rántí ọjọ́ kan tí gbogbo yín ti jọ ṣe. Mímọ̀ pé ó take a grade lájẹ́ kékeré gbogbo yín kẹ́ wà ọ ní Ọlọ́run máa yà wá bí ilé Èkó kọ́. Kí ni mo sọ? Ọlọ́run máa yà wá bí ilé Èkó kọ́. Ilé Èkó tẹ́lẹ̀ rent, síbẹ̀ bá tẹ̀ tún máa lọ rent. Ọlọ́run máa yà wá bí ilé Èkó kọ́. Tẹ́ bá ti jọ ṣe rí, ẹ ti jọ ṣe ni. Tí ẹ bá ti wá lọ lọ́tọ̀ọ̀tọ̀, òun ló fa nǹkan tó wà láàárín ìjà tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ láàárín ọ̀rẹ́ mi olùfún ní péjì pẹ̀lú ìyá ọba ńlá. Òun àti ìyá ọba ńlá ti jọ ṣùgbà kan ṣe, tí wọ́n ti jọ ṣùgbà kan máa ṣe lọ́sọ́ ti yé yín. Nígbà tí ìyá ọba ńlá wá ń ṣe nǹkan tí ò tẹ́ lọ́rùn, ó yẹ kó gbójú ní moment yẹn ni. Ìyá ọba ńlá tó bá ṣe nǹkan tí ò tẹ́, ó lè ṣe nǹkan tó ṣe nǹkan tó tẹ́ lọ́rùn lọ́la. Ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ ká máa gbàgbé, ẹ má jẹ́ ká fi aba èèyàn tó jẹ́ pé a máa ń gbàgbéra wa. Tí nǹkan bá ṣẹlẹ̀, ṣe bí èèyàn lèmi àti yín, ẹni tó dẹ̀ ń sọ̀rọ̀ ṣẹ́rí. Mo sọ àwọn kan fẹ́yàn kan lénìí, mo ní ṣòmọ̀ pé speaker kan wà tó jẹ́ pé nǹkan tó jẹ́ nínú ilé kọ́ ló jẹ́ níta. Ẹni wàá ò ṣòmọ̀ ni mo ní mo mọ̀. Tó bá ń sọ̀rọ̀ lórí bí tó bá ń pariwo bóyá kinní kan, irọ́ ni o, ẹ súnmọ́ ọ̀tọ̀ ni. Ó ní dá àwọn ìwà kan wà tẹ́niyẹn ní tí èmi gangan tí mi ò like ìwà yẹn bọ́. Mo ṣe kí ni, mo later manage ẹ̀ pẹ̀lú ẹ̀, mo manage ẹ̀, mi jẹ́ ká gbọ́nra wa, mi jẹ́ ká gbọ́ra wa. So òun ló dífá fún tẹ́ bá lọ nínú team kan, àbí ẹ ti rí pé kan tó ń ṣe nínú team yẹn ò tẹ́ yín lọ́rùn, ẹ jọ ẹ má bára yín jà lọ. Ṣé bí orí bílẹ̀ ti mọ́ra yín rí, orí afẹ́fẹ́ náà ni nà ó. Ẹ mọlé ara yín, ẹ mọ ara yín, ẹ mọ anything ara yín. Tẹ́ bá bẹ̀rẹ̀ sí í ṣídìí ara yín síta, tẹ́ ń jà, tẹ́ ń jà, tẹ́ ń jà, ìjà máa ń rẹ oníjà níjọ́ kan, ìjà máa ń rẹ oníjà. Ṣe rí tí kíní kan ṣẹlẹ̀ lásìkò gba Lizzy Anjorin, àwọn kan like kọ́ wọn kan support Lizzy Anjorin, àwọn kan dẹ̀ like kan support Fọlá. Ṣó ti yé yín? So kíní yẹn, àmọ́ ọ̀rẹ́ mi, let's laugh small. Bẹ́ẹ̀ ni kíní yẹn ó jẹ́ kí àwọn èèyàn kí ó lọ bẹ́ẹ̀. Ṣó ti yé yín? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin tí kíní yìí bá wí, ẹ ṣàtúnṣe. Ẹ̀yin ìyá mi tẹ̀ wá ń bẹ̀ yẹn, love yín bí ṣe máa ń love yín. Ṣó ti yé yín? Ẹ ṣàtúnṣe. Ṣó ti yé yín? Ẹ má joyè. Nígbà tí mọ́ mi ẹ̀rù bà mọ́ mi lánàá pa pátá lójó jáde tó ní, "This shirt, it is for you." Gbogbo everybody rọ́ lọ bẹ̀ ní yé kúrúrú kúrú kúrú, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, àdójọ́ àdójọ́. Mọ́ mi sùn lọ́wọ́ ni náà máa jí wọn, ẹ jíjẹ jíjẹ jíjẹ, àlùjọ ṣe chat fún iná bá sáré débẹ̀. Kódà wọn rántí wọ jacket náà bá sáré débẹ̀. Kí ló fẹ́ sọ? Èmi ni mò ń gbọ́ tí tálùjọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ báyìí. Mọ́ mi kọ́kọ́ wọnú toilet, kọ́kọ́ lọ yẹ pé gbúrú pé ara wọn wọ́n ní yé wọ́n wá ní sùúrù, wọ́n fẹ́ ogun gan tó update. Wọ́n bá rí update, wọ́n bá tètè rí update, wọ́n bá jáde tó ń jáde bẹ́ẹ̀. Nǹkan kan dẹ̀ ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ rí. Gbogbo àwọn ọmọ ewé lánàá wọ́n rọ síbẹ̀ ni, because nǹkan tó ń fẹ́ kó ṣẹlẹ̀ tí pẹ́ ló ẹ̀ṣẹ̀ fẹ́ ṣẹlẹ̀ yé mọ́yìn mi tó ń rọ́ débẹ̀ báyìí. Wọ́n ẹ máa rántí wọ ẹ mọ̀ pé kan tí ẹ máa ṣí fìlà yín tẹ́ bá ti fẹ́ ṣe chat, ẹ lè sọ̀rọ̀ dáadáa. Ẹ máa ṣí fìlà yín mọ́ ẹ̀mí, ẹ máa ṣí fìlà yín, torí kò sẹ́ni tó máa ń wìn ní ibi, ṣùgbọ́n ọmọ yẹn ń wìn ní ìlànà. Ó sọ point mẹ́ta kan, ẹ̀ tí reply ẹ̀. Wọ́n mi bá dé yé ẹ̀ abolóṣì ni ẹni èmi mọ̀ kán ṣé èbútú lolóṣì náà ni. Mọ́ mi ní abolóṣì ni ẹni, mo ní mọ́ mi ti ọmọ ta. Nígbà tó ọmọ ṣọ́ máa ṣe ṣáàtì mọ́ lánàá náà bá pe ẹni ẹlẹ́ni ọmọ tó ń jẹ, kí ló ń tà? Omi ló fi ń lò, ẹ̀bà ló fi ń lò. Mo ní Ọlọ́run o, kí lè léyìí báyìí o? Ẹ dẹ̀ mọ̀ pé mò ń bọ́ọ̀nù dátà mọ́ ìmí lẹ́wọ́ ní rójẹ́ olò ń tà, polówó lọ́fẹ̀ẹ́, polówó lọ́fẹ̀ẹ́. Mọ́ mi gbàgbé polówó, ìpolówó táwọn gbowó fún, ìpolówó tá ẹ gbowó fún, ẹ gbàgbé ẹ. Ẹ wá lọ ní ya polówó lọ́fẹ̀ẹ́, sómi ló fi ń ṣebẹ̀, sómi ló fi ń ṣe kínní. Anú mi ṣe wọn lánàá bíi mi ní ọmọ yìí kọ́ ó pọ̀ orúlùmùtù mọ́ ìmí lánàá ni. Bóyá Àbàdàn ti bá yín jà díẹ̀, kò gbèjà yín bò, ó jà fún yín. Ìyá Àbàdàn jà, ó jà fún yín, ó jà, ó jà, ó jà, ó jà, ó bá yín jà. Ẹ̀dẹ̀ máa wá wò ó, àmọ́ rí wọn yìí máa ń lọ, wọ́n sì máa lọ ṣe DNA.
Mo náà ti máa lọ ṣe. Olùta péjì àti ọmọ bìtì kó àsì coming for alura page wà láàmú. Ọ̀rẹ́ mi Abímbọ́lá, níbo ló ti máa lọ náà máa ṣe díẹ̀ ní bóyá mo jọ mọ́ èmi ẹ̀. Ok, bóyá mo ìṣọmọ mọ́ èmi àní mo adopt wọn lórí bí nígbà ṣe pọ̀ ọ̀nà bí mi ẹ jẹ́ wo papọ̀. Tá a bá ṣe DNA mi níjọwọ́ o, máa jọ ara mi ní èmi tí mo ṣiṣẹ́ sáré bẹ́ẹ̀ jọ wọn, èmi tí máa jọ ara mi ní mọ́ èmi ìbá mọ̀ kan tó fẹ́ sọ lórí chat mọ́. Ní bá ń ṣe omi ló fi tajà, ẹná ló fi tajà, apá ló fi tajà, lóhun yẹn bá wọ́n dẹ̀ ti wọ two something. Mọ́ èmi máa ń já padà sórí 19112 ní à ń bá wà ń bẹ kí ló fi ń já padà ṣe àwọn èèyàn bá wọn pé kọ́ tó fẹ́ gbọ́ nìyẹn. Àwọn náà kọ̀ wá wò pé ní mọ́ èmi bá delete chat tọ́wọ́ yẹn bá àwọn yẹn bá ní ẹ má delete, wọ́n tún gbé padà.